In order. Put your home in order. Wọ nǹkan tó máa attract ọkọ ẹ, wọ nǹkan tó máa provoke okó ọkọ ẹ. Má wọ pátá àlájà, má wọ bra òkìrìkà bí bra tó jẹ́ wípé ó máa gbọ́mọ pọ̀n, tẹ́ pé ọyàn máa wà ń bí, bra máa wà níbi òkè ọrùn. Àwọn side chick yẹn, wọ́n máa nínú owó tí wọ́n ń gbà lọ́wọ́ ọkọ ẹ, wọ́n ní owó stipulated amount jẹ́ pé bra and pants náà máa fi ń ṣe ètò ẹ̀. Wọ́n ti mọ ikú tó pa ọkọ ẹ̀. Ṣọ́ ọkọ ẹ̀, mọ nǹkan tí ọkọ ẹ̀ like, mọ nǹkan tó lè provoke ọkọ ẹ̀ lára ẹ̀, mọ nǹkan tó máa wọ̀ tó máa. Àwọn side chick gan nígbà míì, wọ́n máa ń mọ ọkọ ju ẹni tó ní ọkọ lọ. Side chick, wọ́n máa ń mọ àwọn ọmọ, àwọn àlè, wọ́n máa ń mọ ọkọ ju ẹni tó ní ọkọ lọ. Ìwọ ńgbà tẹ́ pé tí ọkọ bá délé, tó o bá fẹ́ gbóúnjẹ fún ọkọ, tó bá ti bò lórí table àbò ti pọn, tọkọ bá ti wọlé, wàá kàn ra gbé sórí table ni, bí ìgbà tó serve ọmọ ọ̀dọ̀ pé kó lọ jẹun jàre. Bó bá dẹ̀ ti gbé sórí table, ó ti wọnú yàrá lọ́ntì ẹ̀, ó ti lọ sùn. Side chick á jókòó sí ẹ̀gbẹ́ ọkọ ẹ. Tó bá gbé oúnjẹ fún tán, á jókòó sẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú bra àti pátá lásán. Bí ọkùnrin yẹn ṣe ń jẹun, á máa fọwọ́ pa bàbá òun bàbá lórí. Ó ń jẹun lọ́wọ́, á dẹ̀ máa fọwọ́ ra lórí. Tó bá rí pọ́ làágùn, á mú tissue, á bá fi nu ojú ẹ̀, á tún fọwọ́ ra lẹ́kùn, á fọwọ́ fà á mú níbi àyà sísàlẹ̀ pé kóúnjẹ yẹn lè sọ̀kalẹ̀. Sọ fún mi tí ọkùnrin yẹn ṣe máa jẹun tán tí ò ní dó irú obìnrin yẹn. Tó bá tún wá ṣe fẹ́ ṣe paríparí ẹ̀, bó ṣe ń jẹun tán báyìí, á gbé drink jáde. Bóyá àwọn tó ní ludo game, drinking game tí mo máa ń polówó bọ́ọ̀ bá dẹ̀ ní, á gbé drink jáde, wọ́n á jọ mu drink yẹn. Wọ́n jẹ mu drink tán báyìí, ìgbà tọkọ bá máa fi mu drink tán, tó ti jẹun gan, òbò dídó ló dẹ̀ kù. Tó bá wá dóbò tán, á mú ọkọ ẹ̀, á rọ yó, á fún lóúnjẹ, á fún ní drink, á fọwọ́ pa á lórí. Ní gbogbo ìgbà tó ń jẹun yẹn, á máa fọwọ́ rub ẹ̀ lẹ́pọ̀n, á máa fọwọ́ gbé lẹ́pọ̀n jò. Ó ṣe tán báyìí, wọ́n lọ dóra wọn. Sọ fún mi tí irú ọkùnrin yẹn bá délé, òbò ẹ̀ máa rùn sí ni, kò lè fẹ́ dó ẹ. Bó o bá sílẹ̀ gan, kò ní do. Tó túmọ̀ sí wípé má tiẹ̀ fi chance lẹ̀, má fi chance lẹ̀ kí ọkọ ẹ kó sọ pé bóyá òun lọ bọ́ sọ́wọ́ side chick, nítorí pé side chick nígbà míì, wọ́n máa study nǹkan tí ọkọ ẹ fẹ́. Side chick nígbà míì, wọ́n mọ nǹkan tí ọkọ ẹ fẹ́ jù ẹ lọ. Tó bá ti study ọkọ ẹ, tó ti mọ nǹkan tí ọkọ ẹ fẹ́, kò sí ní the moment tó bá ti bẹ̀rẹ̀ báyìí, kí wọ́n wá padà wá di áńgẹ́lì, ọkùnrin yẹn ò ní fún ẹ ní attention mọ́. Kó padà wá di áńgẹ́lì, ọkùnrin yẹn ò ní fún ẹ ní attention mọ́. Tó bá dẹ̀ wá ṣọ́ra, wàá wá tún wá fi tiẹ̀, wàá tún fi kó bá àwọn ọmọ. Wàá wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ side chick, ọ̀pọ̀lọpọ̀ aristo ló máa ń bá side chick tó ti bímọ gan, wọ́n máa ń bá wọn tọ́mọ, wọ́n á dé abandon ọmọ táwọn bí sílé. Ó ní mo ṣe ń sọ fún yín pé kò ń ṣe oúnjẹ nìkan ni ways to man heart. Òbò gangan ni way sí man heart. Tí ọkùnrin bá rí òbò níbi tó da, níbi tí òbò ti wá, tó rí òbò gidi dó, tó dẹ̀ ṣàpọ́nlé ẹ̀, tí kò ń ṣe pé òun fún ní òbò ṣáádó,